Ilẹ̀ Yorùbá àti òkè tí ẹgbẹ́ bá wa tẹ́ wá jókòó pẹ̀lú àfáà wa tí ẹ ti sọ ojú tó ní ọ̀rọ̀. Ẹ̀ bàbá wa tí Ọlọ́run jogún àyè fún bàbá wa àgbà Dr. Dawud Al-Bardi.
Allahu hayatahu.
Wọ́n jẹ́ ẹnìkan tó ṣe pé laqad kana tọ́lọ́run sọ́nà àpáàmì ní Rasulullah.
أعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Bàbá mi Al-Bardi wọ́n jẹ́ àwòkọ́ṣe dáadáa gbogbo ẹni tí Ọlọ́run bá kórè rí wọn. Ẹ̀yọ kan náà ní wàá múnú àríkọ́ṣe dáadáa wọn. Ọ̀pọ̀ tí Ọlọ́run fi ń ṣe wọ́n báyìí tí ò fi dáwọ́ oríire dúró lọ́dọ̀ wọn. Ó náà ni pé wọ́n máa ń dàbí pọ̀. Wọ́n máa ń dàbí pọ̀ gan-an.
Dàbí pọ̀.
Ṣèbíṣèbí ni wọ́n. Ó wá jẹ́ pé gbogbo àwọn àfa àwọn oníwàlímà àná àbálẹ̀ mẹ́kọ̀ọ́ ẹ rí i pé àwùjọ tó máa tó jù báyìí lọ. Bàbá máa ń dàbí pọ̀ gan-an gan-an ni o. Àti mọ̀ yí pé Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Tó sọ fún wa ní pé téèyàn bá gbìyànjú àti máa dàbí pọ̀, nǹkan méjì ni ó ṣẹlẹ̀ sóńtì. Gbogbo àwọn tí a máa jákùn òbí, tí a máa fi ọ̀rọ̀ já, ẹ dákun. Ẹlẹ́bí a máa fi ìjà já, a máa fẹsẹ̀ já, ẹlẹ́bí a máa fi kìíta já. Gbogbo ọ̀nà tí ìbí òbí máa sopọ̀ ni bàbá mi Àgbàdì máa ń sán, ní sì máa ń rìn, ní sì máa ń sọ, gbogbo ẹ̀ ní sì máa ń wù. Tí ẹ̀ bá lè máa dàbí pọ̀, oore méjì èèyàn máa rí gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ti sọ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Orí àkọ́kọ́ ni pé ẹ̀mí ó ti ó gùn, ẹ̀mí yóò gùn gan-an. Lẹ́yìn bẹ́ẹ̀ tí máa wèsì owó dànù, fún fẹ́kẹ́ mi ò gùn. Fún àbá ṣe gbẹ́mì kọ́, ẹ̀sọ̀ ẹ̀mí kọ́. Tí ẹ̀ bá máa dàbí pọ̀ bí bàbá mi ti máa dàbí pọ̀ yìí, kó fọkàn balẹ̀, ẹ̀mí rẹ̀ ó gùn láyé. Àdúrà wa ni pé Ọlọ́run kó jẹ́ kẹ́mi àwọn bàbá wo gùn fún wa o.
Amina.
Àjọgbọ́n atábá sàmì náà lápapọ̀.
Amina.
Oore kejì ń bi téèyàn ó rí bí kí wọ́n máa dàbí pọ̀. Ó sì jẹ́ pẹ́lú mi ìbílọ́ já tásìkí ẹ̀ fi já. Ìbílẹ̀ lòmíì já lásìkí ẹ̀ bá já dànù. Ìbílẹ̀ lòmíì já tẹ́mi ẹ̀ já kù. Oore kejì ni pé àsìkí ó ti ò lè dínkù. Yóò máa kòrò ní àsìkí ni. Ẹ wá bàbá wa Àlùbárídì bí mo ti rí wọ́n tó máa bọ̀ lówó. Ká mọ̀ pé àwọn ọlọ́yìn ká tó máa gbé nǹkan báyìí wá, ó tún wá sẹ́ǹdì owó tí èsì tó ló kọ, ó tún sẹ́ǹdì ẹ̀ sí a.
Ẹgbàá.
Ó fi hàn pé ìbí tí àwọn bàbá tẹ́ ń ṣe ó ń jẹ́ kásìkí wọn máa pọ̀.
Allahu akbar.
Gbogbo àwọn tá a máa lọ wẹ̀ lódò, tá a máa wá oògùn owó òun tí ò sọnù kiri, ẹ lọ́ọ́ dàbí pọ̀.
Ìní ẹ lọ máa dàpọ̀.
Ẹ rí i pé àsìkí yóò gbòòrò.
Èmi yóò sì kù.
Ọlọ́run mọ́kùnrin àsìkí àwọn bàbá wa o.
Amina.
La ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yàn mọ́ wòlímà, ẹ kíyè sára o, ẹ jọ̀ọ́.
Gbogbo ọmọ oníwòlímà wọn ní kí ẹ wo bí yìí, bàbá ní ẹ kíyè sára o.
Mọ̀ ń káyà kan bọ̀ ní ìṣẹ̀rù sí gbà mí pé ọmọ ẹ̀ka náà tó ń wá kí ó síwájú sí i. Ìgbà tó sì kọ́ náà ní bẹ́ńkálẹ̀ àwọn bàbá Dr. Abdulaziz.
Kú lọ́mọ kí ó Bágáwí kò kú lọ́mọ kí ó tí àwọn kan náà bu náà nǹkan kó tó tuntun mọ́. Ẹ wá má dára dúró. Ẹ má rò pé nígbà parí ẹ̀kọ́ kan àti parí ẹ̀kọ́ kan ọwọ́ tó gẹ́ báyìí àìmọ̀kan ẹ máa palẹ̀ irun ni o.
Máa pa nírun ni.
Ìsì máa sọ̀yàn dẹni yẹpẹrẹ láwùjọ. Títí Musa fi lè sọ pé àwùsù bí láàyè
أن أكون من الجاهلين.
Gbogbo àwọn tá àti ìwà mà ẹ̀wà mà ò bẹ́ẹ̀ sì wá ẹ̀fà mọ́lẹ̀ kí subhana rabbika.
رب العزة عما
Ikú gbọ́dọ̀ pa fún wa.